Téèyàn irú àwa táwọn wa máa wúwa or anything, àwọn á ní wọ́n fẹ́ gbé wa ní ṣáta, ìpè tí Christian fẹ́ gbé wa ní ṣáta, wọ́n ní ànẹ́tọ̀ láti gbé sítòtọ́ ni àbí.
Ẹlẹgbẹ́ tí máa ń lọ sílé, oye ntẹ́lẹ̀, ẹlẹgbẹ́ tí máa ń lọ sílé, ẹlẹgbẹ́ tó bá ń lọ sọ́jà, oye àbí òye, ẹlẹgbẹ́ tó bá ń lọ sọ́fíìsì ẹ̀. Lọ́tọ́ bá níbo ní lọ rẹ̀ dáì láì sí mọ̀ bí ò tí ẹ̀fẹ́ nu sọ wípé ṣọ́ọ̀ṣì ní lọ yìí, èèwọ̀ ni, ní ọ̀dà. Ẹ̀rí wo làwọn afáàmú tí wọ́n fi sọ yẹn ní Suratu Al-Maida, Quran chapter 5 verse 3. Ọlọ́ni wa ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan.
Naam. Ìjáwé sọ̀rọ̀ àtẹ̀yìn tí gbogbo ìgbà tí òjò bá ti rọ̀ lára ṣe ni àbí ó ní ìgbà àbí irú òjò wo gan ló ṣe lè rọ̀ láti lè ṣe jámù bẹ́ẹ̀ sọ̀rọ̀ àtẹ̀yìn?
Òjò tí ó rọ̀ tí a fi lè ṣe jámù lọ́dọ̀ àwọn àfà, òun náà ni máa yabulu àtìyà, òjò tí ó rọ̀ tí ó wẹ́ ti aṣọ ẹni dàtí tí ó sọ aṣọ wa di tútù, oyè àbí òye, láàárín àìpẹ́, oyè àbí òye, ṣèrò òjò yẹn náà ń sọ àbí láìpẹ́ bí ká dijú àyà pápápá, aṣọ sì ti tutù lẹ́ẹ̀kan náà. So dọ́pútù tí ó wà lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà nìyẹn, kì í ṣe pé nǹkan fún fínífíní fínífíní. Wọn náà ìsìnmọ̀ rú òjò bẹ́ẹ̀ rè, tó bá jáwọ́ pé kọkàn wọnú ilé rẹ padà láti opposite ilé yín báyìí, yóò mọ̀ já tó tó lára rẹ ni. So irú òjò bá ní a lè fi ṣe jámù. Lẹ́yìn náà ọ̀rọ̀ jámù rè, asbabul jámù lọ́dọ̀ àwọn àfáà tí ṣe lọ bí mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ rí. Nínú ẹ̀ làgbàrá òjò ń gbà míì tí omi bá flood bá kún gbogbo street yìí, ọ̀ lè lọ àfikọ́ wọ́ mi lọ, bọ́ọ̀bọ̀ náà wọ́ mi bọ̀ ni. Ó yà bí èyí tẹ báyìí lọ tẹ́rù yẹn bá ká yín mọ́mọ́ láti ẹ̀ lè ṣe jámù ẹ́ tẹ́jà àwọn méjèèjì papọ̀. So tó bá wọ́ mi darí rè, ọ̀n lè sinmi sí lẹ́nu. So àti bẹ́ẹ̀ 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 lọ, mo ti jẹ́nu, wallahu a'lam.
Assalamu alaikum. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé nípa pé tí a bá dárúkọ ànábì sallallahu alaihi wasallam, tí a bá sọ, tí a bá gbórúkọ ànábì tán. Ẹnìkan ní nínú àwọn ọmọ ìyá pé ọ̀rọ̀ yìí ìbtìdá ni, wípé kò sẹ́rí fún ká sọ pé sallallahu alaihi wasallam, pé àfi ká sọ ká ṣe sọlátù ibrahimiyya. Ìdàn pé tí a bá ti wá gbà wọlé, a jẹ́ pé gbogbo àwọn sọlátù yòókù náà tí wọ́n condemn lọ́dọ̀ àwọn ní Sufi bíi sọlátù Tunjina àti sọlátù Fati ayé pàdé ṣé gbà wọ́n yẹn náà nìyẹn. Kí ni?
Aláìmọ̀kan ni ẹni tó sọ̀rọ̀ yẹn. So tí ẹni tí kò sáfà tọrọ wọn gbọ́dọ̀ fi farabalẹ̀ nìyẹn láti máa sáré pé nǹkan ní bídíà rẹ̀. So àsàlátù mélòó ló ń mọ̀ tí wọ́n ń ṣe fún ànábì? Ṣé sọ̀látù Ibrahimiyya nìkan? Ẹ́ àìmọye èyí tán sàábé ṣe, èyí tán tàbí yìí ṣe lóríṣiríṣi rẹ̀. Sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní al-Imam Abu Abdullah Shamsuddin Ibn Qayyim al-Jawziyya, ó ní wọ́n kó wá sí nínú tíra àwọn tá a mọ̀ sí at-Ta'rif bi fadli salati ala khayril anam. So oríṣiríṣi àsàlátù kí sí sọ̀látù Ibrahimiyya yẹn nìkan wà, sígà míì náà tó wà, sígà míì náà wà, sígà míì náà wà rẹ̀. So sallallahu alayhi wa sallam yẹn gan fúnra rẹ̀ rí àsàlátù ló náà fà nàbì. Lẹ́yìn náà àwọn àsàlátù tí ẹ̀yẹn lòmíì bá tún hun rè, ó yà bí òye gbọ́tẹ̀mí àfa ọ̀, kìí ṣe gbogbo ẹ̀ náà làwọn àfa ń takò rí. Àwọn àfa àtakò ìmí ìbóyá torí pé túmọ̀ rẹ̀ ọ̀dà. Àwọn àfa àtakò ìmí ìbóyá nítorí pé ọlá tí wọ́n gbé fún gan rèé ó ti kọjá sísọ. Ẹkú já kọ̀. Irú ẹni Salatul Fatihi tẹ́ ń sọ mi. Shaykh al-Allama Ibn Baz rahmatullahi alayhi, ọlọ́mbà ní fọ́nà. Àbá ní kò sí tó ìtumọ̀ Salatul Fatihi pé kò sí tó burú mbẹ́. Ṣùgbọ́n gbà tí Sheikh Bakri tó wọ́n sọ pé ní bá kẹyọ kan rí, òun ní Sheikh Ahmad Tijani lòun náà kọ sínú tíra Jawahirul Ma'ani, walladhi katabahu allafa bi imla'ihi ẹni Aliyu Harazimi, wípé ní bá kẹyọ kan rẹ̀ ó ṣe dédé ẹni ka Kùránì nígbà 6666 bá ayíwá. Àwọn afá ní ẹ̀fí ilẹ̀ ńgbà náà látara ọlákọ́lá tó bù sí ọ̀dọ̀ rẹ̀ ni. Sọ̀rọ̀ tí mo sọ ń clear. So torí ẹ̀rẹ̀ láì ṣe bẹ́ẹ̀, àwọn sàlátù mi náà wà téèyàn lè ṣe, bọ̀tí tí ó lọ́lá tó sì dáa jù ní sàlátù Ibrahimiyya, òun náà láti máa ń ṣe lórí irun rẹ̀. Ó clear bí ó clear? Tó bí ó ti ṣe jẹ́ nìyẹn. Bọ̀tí àwọn sàlátù tó kù tá a bá filẹ̀ àfilẹ̀ nítorí pé àwọn èèyàn kéèyàn kan ni wọ́n ń ṣe, kódà bí ó tiẹ̀ burú ẹ̀sájà pàtì.
Torí jọ àbáǹkà wọ́n mọ̀ rò pé nǹkan kan náà níjọ́ ń bẹ lérí wa yìí. Wat-tamyizu bayna al-haqqi wa madha wal-batil yani min matalibi ash-sharia. Kásì yàtọ̀ láàrin tọ́dà àti tí ọ̀dà nù tí ẹ̀sìn faramọ́ ni. Yẹn náà fáfin máa ń kọrú nǹkan bẹ́ẹ̀ fáwọn nǹkan báyìí ní sí nǹkan báyìí ní sí. Wa man tashabbaha bi qawmin fa innahu minhum. Ẹni bá fi ṣe ju àwọn kan rè òun ló máa jẹ́ ara wọn. Ọ̀kílẹ̀ àbí ọ̀kílẹ̀ so agbègbè yẹn láti fi Salatul Fatih ilẹ̀ láì jẹ́ bẹ́ẹ̀ rèé ìtumọ̀ rẹ̀ rèé lọ́dọ̀ àwọn afá kò fẹ́sìn tí ó burú mẹ́. Wọ́n bá sì wọnú Tafsir Ibn Kathir nítorí ọmọdún Salatul Fatih náà ó ń bẹ nínú rẹ̀ rí. Ẹ àǹtọ̀rí kí Imam Ali ibn Abi Talib rahmatullahi alayhi torí ẹ̀ ìtumọ̀ òní problem ọlá tí wọ́n kó sí yẹn òní problem. Máì tí gba máìkì lẹ́nu mi àfa Sheikhuna Adam Abdullahi Al-Aluri ghafara Allahu lahu kọlọ́n kí ọba ní fọ̀rùn kẹwọn rí. Bàbá náà tàbí ọbí ọdún tíra àwọn kan rí Dáwùrù Salafiyyatul Malikiyyah fi Garbi Ifriqiya wọ́n ní ẹ̀hán ẹ̀hán ṣé torí pé wọ́n ti wá sọ pé ọlá kan bẹ̀rẹ̀ pẹ́tẹ́ fún tí wọ́n ló lọ bí Kùránì nígbà 6,000 kìíní kan lẹ́sí wá fẹ́ torí ẹ̀ pàtì ẹ̀hán gbàtí àwọn Nasara tí wọ́n sọ pé ànábì yìí sọ ọmọ Ọlọ́run ní gbákejì Ọlọ́run ní kíní kan Ọlọ́run ní búburú Ọlọ́run ní ẹ̀pà Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ po nẹ́ẹ̀tì ní kì í yá súnmọ́ àlùfáà rẹ̀ ní tí ò jọra wọn lẹ́fẹ́ ń wéra wọn. Ànábì yìí sáré kúrú mi ní arkani ní Islam lórí ìmánu bí rusul ìnígbàgbọ́ sí àwọn òjíṣẹ́ Ọlọ́run orígun kan ní orígun ẹ̀sìn wàtábàtà bí ibi nususin kathira àwọn nọ́ọ̀sù tó gbé ìgbàgbọ́ yẹn wá pọ̀ rẹpẹtẹ wọ́n máa fi wé sọ̀rọ̀ àlùfáàdì tí ò ní tí ò ẹ̀sì sínú ẹ̀sìn so ẹ̀ ń fi tó ẹ̀sì sínú ẹ̀sìn tí ò ẹ̀sì sínú ẹ̀sìn so bí bàbá òsè rí ọ̀rọ̀ sọ tí wọ́n nìyẹn ẹ̀ ni pé kò sọ̀rọ̀ ní ọ̀rọ̀ tí àwọn sọ nìre torí ẹ̀ sọ̀rọ̀ àlùfáàdì tí àwọn èèyàn ń káre a lè kọ́ lé wọn lọ́wọ́ látara kíni o ọlákọ́lá tí wọ́n gbé tì ní ìyẹn lọ́pọ̀lọpọ̀ àfáàfin fọ́ tiẹ̀ tí yẹ kílẹ̀ àbí òkílẹ̀ Allahu a'lam.
Naam. Ìbéèrè tí ó wà ń bí lọ́tọ̀dọ̀ àwọn obìnrin. Oníbèrè béèrè wípé obìnrin tí ó ń ṣe háìdọ̀ lọ́wọ́ ṣó láǹfààní àti wọnú mọ́sí láti gbọ́ lẹ́kṣọ̀?
Obìnrin tó ń ṣe àìdọ̀ lọ́wọ́ lè wọ mọ́sálásí, kò sí tí ó burú mbẹ̀ láti gbọ́ lẹ́kṣọ́rì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí tí àwọn èèyàn máa ń mú wá rè lórúkọ pé kò gbọdọ̀ wọ mọ́sálásí, kò gbọdọ̀ ṣe wá rè, ẹ̀rí wà ṣùgbọ́n gbogbo ẹ̀ lálàáfíà lálàáfíà. Èyí tí àbá ìgbọ́n kálò tí ó lálàáfíà rè àwọn àfáà ní kì í ṣe torí haidọ̀ ó yà bí èyí. Òun náà ni wípé ànábì ń gbò kírun yídì rè ó ń sọ pé àwọn obìnrin mùsùlùmí náà kan náà jáde láti máa lọ sí yídì bẹ́ẹ̀ ni àbẹ́ ẹ̀kọ́ tó bá lásìkò kan fẹ́ gbérun dúró káwọn tí ó jẹ́ ní àìdọ̀ káwọn bọ́ sẹ́yìn àti láti fún àwọn tí ó kírun ní ààyè ni, not that pé pọ́sàn ibi tán wà ní wọ́n ti dọ̀tí rẹ̀ pẹ̀lú àìdọ̀ wọn, no, kò rí bẹ́ẹ̀ o. Sọ torí ẹ̀ bí obìnrin bá ní àìdọ̀ lára ó lè kẹ́kọ̀ọ́ nu mọ́sálásí tó ti àlè gbé Kùránì àbí ó lè gbé Kùránì gan ṣe tó fi yín náà kan ìyàpẹ̀ inú wà lọ́dọ̀ àwọn àfáà lórí yẹn. Láàkíní as-sahih èyí tó lálàáfíà náà ní kó lè gbé, ṣùgbọ́n dáa jù kó má gbé ẹ̀ ó dáa ó yà bí èyí. So ó lè máa memorize ní ti àbí kó máa ṣe revision yìí tó ti memorize ìyẹn sì wà òkè ó yẹ àbí òye. Li anna al-khuruja min al-khilafi shay'un mustahabbun lada al-ulama'i qatiba. Káwọ́ náà bá ti rápálá kúrò nínú ìyapẹ́ ẹnu àwọn àfà, àwọn àfà máa ń láìkì ẹ̀ ju kí asámọ̀ dì mọ́ ìyapẹ́ ẹnu lọ. Sọ pé nísìn àwọn kan ní ó lè gbé Kùránì tó bá ń ṣẹ́jẹ̀ oṣooṣù, àwọn kan ní kò lè gbé. Ìyapẹ́ ẹnu wà bí ọ̀wà. Ta ló sọ pé ọ̀ranyàn ni kó gbé nú àwọn méjèèjì? So tí o bá ti sọ ọ̀ranyàn wáyé tó kún gbé, tí o bá dẹ̀ ti gbé rárá ní o ti kú nù ìyapẹ́ ẹnu àwọn méjèèjì, kò ní problem. Ẹnìkan ò lè wá nú sọ sí pé irú wo lọ sí rárá. Wallahu a'lam.
Naam. Èyí tí a máa fi kásẹ̀ ńlẹ̀ inshallah. Ìbéèrè rẹ̀ kejì òun náà ni èyí tí wọ́n tún béèrè, wọ́n ní ǹjẹ́ tí ọmọ bá tọ̀ sí wa lára ṣé ká fọ̀ ni àbí wọ́n dárúkọ bóyá ọmọ ọkùnrin ni àbí ọmọ obìnrin, ṣé ká fọ̀ ni àbí ká kàn fomi wọn báyìí?
Èyíkéyìí tí ìbá wo jẹ́ mẹ́ ìbájọ́ ọkùnrin ìbájọ́ obìnrin lóòótọ́ ni nọ́ọ̀sì ó ṣe tẹ̀frík láàrin àwọn méjèèjì, láàrin ọmọkùnrin àti ọmọbìnrin. Ọyẹ́ àbí òye tọmọbìnrin ló wà aglas tí ẹ lé díẹ̀ lùkọ̀ bó lè bá bomi sí tán ẹ̀ tó fọ̀ ẹ gbó ṣùkùṣùkù ní túmọ̀ fọ́ tá à ń sọnù wọn ní túláàsì ní kẹ́ yọ sẹ́sì. Ṣùgbọ́n tọmọkùnrin yẹ̀kí ikun ó ti tó fún yín kẹkàn bomi báyìí kẹkàn fi sí ó dàbẹ́ tí ẹ̀tún gbó ṣùkùṣùkù but gbogbo ẹ̀ rìsọ́ọ̀tì wo ló máa padà mú wá? Ẹ́ rìsọ́ọ̀tì kan náà ó clear. So ìyẹn jẹ́ bí ó ti jẹ́. But wáyé pọ́nmọ tí ó tún wá ń jẹ nǹkan ní yàtọ̀ sí ọyàn ìyá rẹ̀ ni ìyẹn nídìí kan tó ń fọ ohun dáadáa ju tàn tó kù lọ. Ilmuhim òun náà ni kí a sá fọ. Ọ̀sẹ̀ kó wá tún wá béèrè pé bí ẹ bá kùnà tó sì tọ̀ sí láńgọ́ lórí irun ká tó fi yẹn náà kù. Wọ́n fi yẹn ni wà íyà fi sọ́lá ó wà lórí irun. Àbí ẹ̀yin tẹ́ máa ń gbọ́mọkùnrin wá àbọ̀mọbìnrin wá mọ́sálásí gẹ́gẹ́ bí bàbá abiyamọ ẹ tẹwàá sọmọ sí gbáyà rẹ ló bá yàtọ̀ sí ọlá lórí irun.
Lọ́lọ́ ti ṣe òfin nǹkan mẹ́bẹ̀ wá kúrò lórí irun náà ni. Wá sí lọ kílẹ̀ ní ara ẹ̀, wá tí ń jẹ́ aṣọ ẹ̀, wá tún rẹ̀ sí, wá máa padà bọ̀ wá mọ́sálásí. Torí pọ̀ ní fi aṣọ ẹlẹ́gbẹ̀ẹ́ mi ọ̀ lè fi kírun. Kílẹ̀ ní lórí gbogbo àwọn eléyìí ọkọjá pa Nabi sallallahu alaihi wasallam kama fi sunan Abi Dawud wa ghayrihi rahmatullahi alayhi. Anábì ń kírun jọ́nà Ọlọ́run, ó sì wọ bàtà ó fi ń kírun. Ẹ àwọn sàbí náà wọ bàtà wọn fi ń kírun, torí èèyàn máa ń fi bàtà kírun. Awólọ́wọ̀ kan sọ̀rọ̀ ìlẹ́nu ń jọ́ sí náà kọ ọjà ọba Central Mosque ń bàdàn tó lè wọ bàtà wọ bẹ̀. Àwọn bá ń ṣe pè fún pé ọ ti wọlé nílẹ̀ Yorùbá lóòótọ́, ilé kan fẹ́ wọ̀, ìta lọ fẹ́ wọ̀. Àpàdà sí ìbú ti bá ọ. Ẹ́ wọ́n mọ̀ àwọn láì mọ̀ pé kò sí tó burú ń bí kí èèyàn wọ bàtà wọ mọ́sálásí, ṣùgbọ́n èyí tí bàbá àwọ̀ ṣe ń jọ́nà lọ́hùn ó fi yẹpẹrẹ Ọlọ́run káwà frankly lẹ́ẹ̀ni tó bẹ́ẹ̀ wọ́n kìíní wà ní sọ wọ́wọ́ ṣé fíkì ló wáyé òun náà débẹ̀ ni àbí ìbínú táwọn mùsùlùmí ṣe ẹ̀yìn náà wá rí abẹ́rẹ́ yẹ̀yẹ́ náà tún. Ó wá wọ ànábì wọ bàtà ń kírun, kò pẹ́ sí díẹ̀ ànábì bá bọ́ bàtà yìí, àwọn sàbí náà bá bọ́ tiwọn náà lórí. Gbà ànábì kírun táwọn onímọ̀ orí yẹn bọ́ bàtà yìí tí yóò sí wọn ni à ìwọ ọ̀gá náà lọ́bọ́ díẹ̀ làwọn náà fi bọ́ ẹmọ̀ gbọ́n sábí tánàbí bá ti làwọn máa ń bẹ́ẹ̀. Ànábì ní Jibril ló sọ fún mi pé ẹ̀gbin wà níbi ti tèmi ló jẹ́ ń bọ̀. Tẹ́yìn náà bá ti discover ẹ̀gbin bí ti yín jọ mi, ẹ fi gbolẹ̀ báyìí kẹ́yìn fún ọmọ báwọn yín lọ. Ó yẹ àbí òye níbẹ̀ yẹn rèé, nǹkan ẹ̀gbin yẹn ànábì mokú àbí òmokú, gbà tí ò rí mokú ó bọ́ bàtà lẹ̀. Ẹ́ ó sì pa ọmọ lẹ́yìn ẹ̀ náà láṣẹ pé tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sáwọn kán mú ẹ̀gbin yẹn kú. Ok, ẹni tí ọmọ tọ̀ sí aṣọ rẹ̀ lérí irun, bó ni ó sì bọ́ sẹ́lọ̀ lérí irun tí ó sì mọ́ wà lẹ́ni tí ń kírun? Ẹ̀gbọ́n pé irun ti ẹ́ kò sí option mi kọjá kó járun kó lọ bọ́ aṣọ nì kó máa tún irun ẹ̀ kí. Naam.
Naam, Alhamdulillah, ibi náà ni a máa dúró sí pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run.